Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò gbogbo ọjọ́ ti rí ẹjọ́ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ kú àárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Lónìí tí í ṣe ọjọ́ Jímọ̀ olóyin, mo fàsìkò yìí kí gbogbo mùsùlùmí káàkiri ayé pátá wípé Jumu'at Mubarak. Jímọ̀ ìní, Ọlọ́run má fi ṣe àṣemọ̀ fún wa láyé, Ọlọ́run má jẹ́ kó jẹ́ àkìmọ̀ fún wa láyé. Bákan náà ni pé wẹ́rẹ́dìwẹ́rẹ́ Ramadan ó ń ṣe bẹ́ẹ̀, ó ń kẹ́rù sílé. Mo wá ṣe ládùúgbà wípé Ramadan ọdún yìí, Ọlọ́run má ṣe lágbàmọ̀ fún wa. Gbogbo àwọn tá à ń gbàwẹ̀, àtàwẹ̀ Christian ni o, àtàwẹ̀ Muslim ni o, Ọlọ́run má jẹ́ kó jẹ́ àbàmọ̀ fún wa láyé o. Àti bí mùsùlùmí ṣe ń prepare fún ìtùnú àwẹ̀, tí Christian tí wọ́n ń prepare fún Easter, gbogbo ẹ̀ náà yóò bá wa láyé láàyè àti láyé ìdùnnú lágbára Ọlọ́run. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé kan kẹjá jọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó lọ tòní lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣàn. Láti ẹnu Bàbá Gbàgede Ìmọ̀ náà ni Aláwìyé Adébáyọ̀ Sàmúlẹ̀, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo á mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Lónìí, ìròyìn ayọ̀ ni mo fẹ́ fi wọlé. Ìròyìn ayọ̀ náà dá lórí ọ̀rẹ́ mi, ìkejì mi, Oríyọmí Hamzat. Bẹ́ẹ̀ ni, láìpẹ́ yìí ni gbogbo wa gbọ́ wípé níbi ọdún tó kọjá, gbogbo wa gbọ́ nípa dáadáa tí olórí Naomi Sílẹ̀kùnọlá, ẹni tó ti fìgbà kan jẹ́ ìyàwó ọba Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ Ọ̀jájá kejì, tó ti fìgbà kan jẹ́ olórí wọn, dáadáa tí wọ́n fẹ́ ṣe nílùú Ìbàdàn fún àwọn ọ̀dọ́, àwọn ọmọ kéékèèké tó ń pè ní Christmas Fiesta tí wọ́n fẹ́ ṣe fáwọn ọmọ náà gbà náà. Toríyọmí Hamzat sì lo iléeṣẹ́ rédíò rẹ̀ láti bá wọn fi gbé lárugẹ, tí wọ́n sì lo iléèwé kan tó mọ̀ sí Muslim High School nílùú Ìbàdàn. Kò pẹ́ kò jìnnà, aburú ńlá ṣẹlẹ̀ lọ́jọ́ náà, lọ́jọ́ burúkú ìṣùgbọ́mìmù, lọ́jọ́ tó yẹ kí wọ́n ṣe ayẹyẹ yìí fún àwọn ọmọ kéékèèké. Ọjọ́ náà ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ gbẹ́mìí mì. Gẹ́gẹ́ bá a ti ṣe gbọ́ wípé stampede ṣẹlẹ̀, ìtẹnipa ó ṣẹlẹ̀ ńbẹ̀ débi wípé àwọn ọmọ kéékèèké yìí wọ́n padà kú láìmọye ọmọ tó kú sí ìtẹnipa yìí. Lẹ́sẹ̀kẹsẹ̀ níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹnjìnìà Olúṣèyí Mákindé, ni wọ́n ti gbé àwọn Oríyọmí Hamzat, olórí Naomi àti ẹni tó jẹ́ ọ̀gá àgbà pátá fún ilé ẹ̀kọ́ Muslim High School náà níbi tí wọ́n fẹ́ lò, ọ̀gá àgbà pátá iléèwé náà ni wọ́n ti gbé gbogbo wọn lọ sí ilé ẹjọ́, tí ilé ẹjọ́ sì sọ pé kí wọ́n lọ ti àwọn mẹ́tẹ̀ẹ̀ta mọ́lé ní Agodi Correctional Home. Wọ́n tì wọ́n mọ́lé, gbogbo agbọ́n pa ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n kò pẹ́ kò jìnnà ní January wọ́n padà ṣe onídùúró, wọ́n gba onídùúró wọn tí a mọ̀ sí bail, wọ́n bail àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ṣùgbọ́n case yìí sì ń lọ nígbà náà torí pé gbogbo ìgbà ni wọ́n yọjú sí kóòtù. Àmọ́ mo láyọ̀ láti sọ fún wa pé lánàá òde yìí la rí ìròyìn ayọ̀ wípé ilé ẹjọ́ tí wọ́n lọ, kóòtù tí wọ́n lọ, èyí tí wọ́n lọ gbẹ̀yìn yìí, ilé ẹjọ́ yẹ sọ́tún wò, ó yẹ̀ wò sósì. Ilé ẹjọ́ ní pé ẹ gbọ́, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ máa lọ lálàáfíà, ẹ lẹ́jọ́ jẹ́ o. Ìyẹn ni pé ilé ẹjọ́ wọ́gi lé ẹjọ́ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó pè wípé kí wọ́n dájọ́ fún Oríyọmí Hamzat, olórí Sílẹ̀kùnọlá Naomi àti principal Muslim High School. Wọ́n kọ́kọ́ fi ẹ̀sùn apààyàn, wọ́n kọ́ fi kàn wọ́n. Wọ́n fi ẹ̀sùn wípé Àìbìkítà tá mọ̀ sí negligence àtàwọn ẹ̀sùn míì bẹ́ẹ̀ ni wọ́n kà mọ́ wọn lẹ́sẹ̀ wípé àìbìkítà wọn ló jẹ́ kí àwọn ọmọ yẹn kú. Asọ́sọ́tún asọ́sọ́sì, àwa sọ̀rọ̀sọ̀rọ̀ àfi ohùn léta, èmi náà gbẹ̀yìn bá ti ń lọ la ti ń bọ̀. Ọlọ́run sì gbàdúrà, wọ́n padà gbọ́ onídùúró àwọn mẹ́tẹ̀ẹ̀ta lẹ́yìn bíi oṣù kan àti díẹ̀ tí wọ́n lò níbẹ̀. Lẹ́yìn èyí nílé ẹjọ́ wá sọ pé àwọn sún ẹjọ́ náà síwájú dìgbà kan. Àmọ́ gbà tó di ogúnjọ́ oṣù yìí tí a mọ̀ sí 28th of March, ìyẹn tí ń ṣe àná, Ọlọ́run padà gbàdúrà o nípa wípé ilé ẹjọ́ tú àwọn mẹ́tẹ̀ẹ̀ta sílẹ̀ pé kí wọ́n máa lọ láyọ̀ àtàlàfíà torí pé wọn ò lẹ́jọ́ jẹ́. Ìròyìn náà tẹ̀ mí lọ́wọ́ láti ìwé ìròyìn BBC Yorùbá. Ìròyìn náà sọ pé kóòtù ti fagilé ẹjọ́ Oríyọmí àti Naomi. Wọ́n sọ pé wọn kò lẹ́jọ́ jẹ́ mọ́ o, kí wọ́n máa lọ lé. Ilé ẹjọ́ ti dá ẹ̀sùn, ó ti dá ẹ̀sùn 18 tí wọ́n fi kan olórí tẹ́lẹ̀ ní ààfin ìlú Ilé-Ifẹ̀ Naomi Ṣílẹ̀kùnọlá àti gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò nílùú Ìbàdàn Ọ̀gbẹ́ni Oríyọmí Hamzat, ó ti dànù. Bákan náà ní kóòtù fagilé ẹjọ́ tí ó ga tí ọ̀gá ilé ẹ̀kọ́ Islamic High School tó wà ní Báṣọ̀run tí orúkọ rẹ̀ ń jẹ́ Fasasi Abdullah náà jẹ́ pẹ̀lú. Adájọ́ àgbà Ládìran Akíntọ́lá ti ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ ló wọ́gi lé àwọn ẹ̀sùn náà níbi ìgbẹ́jọ́ tó wáyé lọ́jọ́bọ̀ ogúnjọ́ oṣù kẹta ọdún 2025, yẹn ní àná. Agbẹnusọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ẹjọ́ náà, Abíọ́dún Àìkòmọ̀, sọ fún kóòtù pé gbogbo àwọn òbí tí ìṣẹ̀lẹ̀ tó pa ọmọ 35 ní Ìbàdàn náà kan ni wọ́n ti san owó gbà má bínú fún. Àìkòmọ̀ fi kún un pé níwọ̀n ìgbà tí àwọn olùjẹ́jọ́ ti tẹ̀lé ìlànà ilé ẹjọ́, kò sí ìdí kankan fún ìjọba àbí ìgbẹ́jọ́ náà láti máa tẹ̀síwájú mọ́. Nínú ìdájọ́ rẹ̀, adájọ́ Ládìran Akíntọ́lá ní bó tilẹ̀ jẹ́ pé ìṣẹ̀lẹ̀ náà bani nínú jẹ́ púpọ̀, àwọn tó gbé ètò náà kalẹ̀ ti kọ́ ẹ̀kọ́ tó yẹ kí wọ́n kọ́ gan gidi. Fún ìdí èyí, adájọ́ ní òun tú àwọn olùjẹ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta náà sílẹ̀ kí wọ́n máa lọ láyọ̀ àti àlàáfíà. Ẹ rí pé oríire ńlá ló jẹ́ fún olórí Naomi àti Oríyọmí Hamzat àti ẹni tó jẹ́ ọ̀gá àgbà pátá fún ilé ẹ̀kọ́ Muslim High School. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí ó jẹ́ ẹ̀kọ́ tó ga fún oníkálukú wa láti fi kẹ́kọ̀ọ́. Yegede fún gbogbo àwọn tí wọ́n rò pé Oríyọmí máa bá ọ̀rọ̀ yìí lọ. Yegede fún gbogbo àwọn tí wọ́n rò pé olórí Ṣílẹ̀kùnọlá Naomi ó máa bá ọ̀rọ̀ yìí lọ. Yegede àwọn tí wọ́n ń bú principal wípé kí ló dé tó fún wọn níbẹ̀ láti lò. Yorùbá bọ̀ wọ́n ní kàkà kí olóore jì sí kòtò, wọ́n ní mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ mọ́lẹ̀. Kàkà kí ọmọ olóore ó jì sí kòtò, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ mọ́lẹ̀. Gbogbo wa ló dá lójú pé ohun tó ṣẹlẹ̀ ní ọjọ́ náà dáadáa ó ní olórí Naomi gbà lérò láti ṣe ní ìlú Ìbàdàn. Kò gbèrò láti pa ọmọ ẹnikẹ́ni, ohun tó sì dá gbogbo wa lójú ni. Bẹ́ẹ̀ náà ni Oríyọmí Hamzat, òun náà gbèrò aburú sẹ́nikẹ́ni láti pa ẹnikẹ́ni. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sọ, àwọn kan ló fi bọrí ni, Àwọn kan lórí olórí oríṣiríṣiríṣiríṣiríṣi yegede ó. Àwọn òjíṣẹ́ èṣù tán láwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n sọ pé olórí Naomi kò lè bọ́ ńbẹ̀, ohun tó máa fàṣubú àti parun Oríyọmí Hamzat rèé. Níbo lójú yín wà? Ọlọ́run tó ti dójú tì yín báyìí, torí wípé àlólódodo máa ń nípọn lára láyà bí rẹ̀ ni. Wọ́n fẹ́ jìn sí kòtò, àmọ́ ẹ̀rọ lọ́hùn ó ti wá sọ pé kí mọ̀nàmọ́ná wá ṣiṣẹ́ mọ́lẹ̀ fún wọn. Bí irọ́ bá sì lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí lòdòdó bá. Àwọn náà yàn, wọ́n wo ẹjọ́ yìí sọ́tún, wọ́n wò sósì, wọ́n rí lárídájú pé kì í ṣẹ́jú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ṣẹ́ẹ̀tì ẹ̀rí principal, èmi ò mọ̀dí tó fi gbé òun tiẹ̀ rárá, torí pé wọ́n gba hall, wọ́n gba venue lọ́wọ́ ẹ̀ ni. Kì í sì ṣòun ìjọba ló ní venue, iléèwé ìjọba ni, ìṣeléèwé aládàáni. Ó sì dá mi lójú pé principal ò lè ever gba owó lọ́wọ́ wọn kó má fi jíṣẹ́ fúnjọba. Òun ò lẹ́jọ́ jẹ́ ń tiẹ̀ rárá ná, ṣùgbọ́n gbọ́dọ̀ gbé mọ́ torí pé òun ni alákòóso venue. Now, àwọn méjèèjì tó kù, ohun tó sì tó dá gbogbo wa lójú ni pé oore ni wọ́n ṣe táyé fẹ́ sọ dìbí mọ́ wọn lọ́wọ́. A sì dúpẹ́ fọlọ́run pé kò jù báyìí lọ. Tó bá jẹ́ lòmíì ni yóò padà bá lọ ni. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé yínníyínní kẹ́ni lè ṣe míì tí agbẹjọ́rò gómìnà náà ò bá gbà wípé ok, kí wọ́n kán cancel ẹjọ́ yẹn, tó sọ ní kóòtù pé there is no reason fún wa láti máa bá wọn continue case. Gbogbo tí ilé ẹjọ́ ní kí wọ́n ṣe, gbogbo ìlànà tí wọ́n là sílẹ̀, all the parents must be compensated. Wọ́n dẹ̀ ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti compensate àwọn òbí yẹn, táwọn náà wá jẹ́rìí sí pé wọ́n ti compensate àwọn. Ìjọba wò pé there is no point in ká tó máa bá wọn fa case, because at the first instance kì í kú ṣẹjọ́ wọn náà ní tó ṣẹlẹ̀. Wọ́n mọ̀ pé àwọn kan máa dìde pẹ̀lú ìdájọ́ tí wọ́n gbọ́ yìí nísìn, wọ́n tún máa ba gbogbo íńtánẹ́ẹ̀tì jẹ́. Wọ́n lè sọ pé ìjọba Tinubu onígbèsè ní, apààyàn ní, wọ́n máa ń fẹ́ dọ́ṣẹ̀gbè láìsí tó kan bàbá ń bẹ̀. Ok, governor Ọ̀yọ́ State ńkọ́? Wọ́n lè ní governor Ọ̀yọ́ State nísìn, wọ́n lè ní àwọn ọmọ kò parọ́ láti ilẹ̀ ní kinní kan kinní kan ní. Ẹ̀yin náà fi ṣírò ara yín wò. Ìyà táwọn ẹni yìí jẹ, wọn ò merit ẹ̀ rárá láti ilẹ̀ tẹ́lẹ̀ náà, torí pé kì í ṣẹjọ́ wọn. Wọ́n fi nǹkan sí aago 10, stampede ti ṣẹlẹ̀ láti aago 5 fẹ̀ẹ̀rẹ̀ sí aago 8 àárọ̀. Wọn ò tiẹ̀ tí bẹ̀rẹ̀ rárá, kódà ó sì kú wákàtí 2 gbáko kí wọ́n bẹ̀rẹ̀ ní stampede ti parí. Náà ti tẹra wọn pa already. Kí wàá lẹ́jọ́ tí wọ́n ń bẹ̀? Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, dandan ni kí wọ́n gbégbèsè gẹ́gẹ́ bí òbí rere tó jẹ́ olórí ìlú, olórí state. Dandan ni kán gbégbèsè pé ah no, irú kan yóò gbọ́dọ̀ ṣẹlẹ̀ state wọn, kán má gbégbèsè kankan. Òun ló fà á tí wọ́n fi gbégbèsè tí wọ́n gbé. Now, a ti wá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìjọba. Part one nìyẹn. Part two ni pé ọ̀rọ̀ lórí ààbò, ọ̀rọ̀ lórí ààbò nílẹ̀ Yorùbá. Nínú ọ̀sẹ̀ yìí náà ni a gbé fídíò kan wá níbi tí olórí àwọn ọ̀dọ́ Afẹ́nifẹ́re, níbi tó ti ń jíṣẹ́ táwọn Fúlàní rán wípé báwọn ṣe wà yìí o, àwọn ti pọ̀ bíbà nílẹ̀ Yorùbá, àwọn sì ready láti yalu ilẹ̀ Yorùbá, láti gbàjọba lọ́wọ́ Yorùbá. Àwọn fẹ́ palẹ̀ Yorùbá run ni, káwọn sì gba gbogbo ìlú wa lọ́wọ́ wa. Wọ́n fẹnu ara wọn rán ẹni tó jó lórí ọ̀dọ́ fún Afẹ́nifẹ́re. Ṣùgbọ́n jọgàtẹ́ kò jọgàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì jọgàtìgàtẹ́.
Àwọn tó tún ṣẹlẹ̀, tó tún ṣẹlẹ̀ tá a tún fojú rí, tá a fetí gbọ́ yìí, ó jẹ́ nǹkan tó ń bani nínú jẹ́ gan. Gbogbo ẹ̀yin aráàlú tẹ̀ ń wò mí, pàápàá jùlọ àwọn tá a wà ní Nàìjíríà, ẹ̀yin tẹ̀ sì wà lókè òkun tẹ̀ láwọn èèyàn Nàìjíríà, ẹ wo fídíò yìí, kẹ́ send ẹ̀ sáwọn èèyàn yín. Oníkálukú tó bá máa wọ mọ́tò, ẹ worú mọ́tò tẹ̀ fẹ́ wọ̀. Àwọn ajínigbé, àwọn Fúlàní, wọn ò fi Nàìjíríà lẹ̀ o, wọn ò filẹ̀ Yorùbá lẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn Yorùbá náà tún ṣe alágbàtà, agbégbá fún àwọn tí wọ́n já àwọn ajínigbé yìí. Conspirator Yorùbá náà ń jẹ́ fún wọn nítorí owó tí wọ́n rí ń bẹ̀. Àwọn méjì kan lọ sí Àgídìgbò lọ́dún dìsẹ́mù Oríyọmí náà ni. Wọ́n lọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, wọ́n sì lọ sọ tójú wọn rí. Orí ló kó wọn yọ o, wọn ò bá ti jí wọn gbé lọ pátápátápátá. Àwọn àṣírí tó wá tú nínú àwọn ọ̀rọ̀ wọn yìí ni pé àwọn ará gáràjì tí wọ́n ti ń wọ mọ́tò, àwọn náà tún mọ̀ọ́mọ̀, wọ́n tún ń fi ọwọ́ kọ́wọ́ pẹ̀lú àwọn ajínigbé. Tó mo wọ mọ́tò ní gáràjì ò kàn rárá mọ́ báyìí. Wọ́n wò gbà tí mo wo fídíò yẹn, mo wò pé the best thing ni ká gbé wá fáráàlú, kó ní kálukú náà wò kí wọ́n fi ṣe àríkọ́gbọ́n, nítorí pé Ọlọ́run má jẹ́ àrí láburú. Kí la mọ̀ tí ó padà ṣẹlẹ̀ sí oníkálukú, pàápàá jùlọ nílùú Ọ̀yọ́, nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ yìí? Wọ́n láṣọ ológun làwọn agbénipa yìí ń wọ̀, àwọn Fúlàní. Tí wọ́n bá ti kanlẹ̀kùn yín pẹ́rẹ́, wọ́n á wẹ̀sùn kan sí ẹlẹ́sẹ̀. Bó bá ṣílẹ̀kùn, wọ́n á ní kó nìṣó ní military base àwọn, bó bá lè tẹ̀lé wọn. Àlọ́ báyìí ni wọ́n máa rí o, wọn ò ní rábọ̀ ìlú olúwẹ̀. Bẹ́ẹ̀ bá sì dá mi barak, wọn láwọn ò mọ àwọn ẹni yẹn, wọn ò rán wọn jẹ́, wọn wá láti bí. Ibẹ̀ lẹni tó tẹ̀lé wọn yẹn bẹ̀ ló ti máa rá. Wọ́n ní system tí wọ́n tún lò nípínlẹ̀ Ọ̀yọ́ rèé. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu àwọn ènìyàn tó ń bọ̀.
Ní àná.
Wọn ò ní jí agbé o.
Àbúrò mi yìí, mo kàn sí lẹ́kọ̀ọ́ pé kó wá nítorí pé iṣẹ́ tí mo mọ̀ mọ́ òun ni kó máa record, kó máa brand àwọn companies káàkiri. Mo send owó sí pé mo ti ní ẹni tó mo fẹ́ kó wá bá ṣiṣẹ́. Mo dé síbàdàn ní bíi aago 12 lọ́sàn-án àná. Mo mú un lọ síbi tí mo ti fẹ́ kó record. Ó máa ń shoot film. So ó ṣetán níbi 7:30. Mo wá lọ drop ẹ̀ sí terminal tó ń bẹ ní Challenge. Bí mo ṣe drop ẹ̀ sí terminal Challenge, mo fún lówó mọ́tò pé kó padà, kó máa lọ sékòó. Ó ní kámẹ́rà kíní tó ń máa fi record yẹn pé òun máa ń rent ẹ̀ ní, òun ò tí ì ra tán. Àwọn tó wà ní terminal yẹn, ẹni tí mo lọ bá ń bẹ̀, wọ́n gbé drink kan fún mi. Mo dẹ̀ gbé drink fún wọn wípé ẹ máa mú, èmi ò mú. So wọ́n gbà á. So at the end of the day, mo fi pick ojú àwọn èèyàn yẹn Tó wà ń bẹ̀.
tó wà ń bẹ̀.
So mọ́tò yẹn move. Mo wá èmi mo mú mọ́tò mi, mo ń bọ̀ wá sílé. Mo kàn ní kí n mú fóònù kí n pè é pé ibo ló ti dé o. Mo jẹ́ rí pé fóònù yẹn ò ring. Ìgbà tó yá, fóònù bẹ̀rẹ̀ sí ní ring, kò gbé. Mo wá wá disturb, mo ní láti park pé ibo lọmọ yìí wà. So at the end of the day, ó kàn gbé fóònù, ó ní wọ́n ti jí mi gbé sá o. Mo ní lórí kíni? Ta ló jí ẹ gbé? Ó ní mọ́tò tó ń wọ̀ yẹn wípé wọ́n ti jó òun gbé, pé òun ju fóònù sínú igbó. Bó ń ṣe ju fóònù yẹn sínú igbó yẹn, iná fóònù yẹn ló ń ring, lòun fi mọ ibi tí fóònù yẹn wà. Mo wá ní ibo ló wà? Ó lóun ò mọ bẹ̀. Mo ní ok, lọ bó ṣe mú fóònù yẹn, ṣàtàn flashlight ẹ̀ sílẹ̀, èmi ń bọ̀. So bí mo ṣe bọ́ sínú mọ́tò, bí mo ṣe bọ́ sójú ọ̀nà nìyẹn. Mo kọjá tó gate, mo kọjá onígàárí. So bí mo ṣe bọ́ síwájú síwájú lọ́n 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 lọ́n, mi ò mọ ibi tèmi gan wà. Mo kàn rí níwájú ni wípé ó kò jókòó sẹ́gbẹ̀ẹ́ gbó, ó kì í ṣáà na iná fóònù sílẹ̀. Ibẹ̀ ni mo ti rí. Bí mo ṣe pick ẹ̀ nìyẹn wípé ah, Ọlọ́run ṣeun tí o ti ẹ̀ wá láàyè. Ìgbà tí máa rí i, wọ́n ti yaṣọ ẹ̀, wọ́n ti nà án. Èmi ni mo fún ní aṣọ special marshal because mo belong to special marshal. Èmi mo ṣẹ̀ṣẹ̀ fi fún wípé kó wọ̀ ọ́ sọ́rùn.
Báwo ló ṣe wáyé, báwo ló ṣe escape?
Good, ó lè explain ara ẹ̀.
Ó yá.
Bọ́ aṣọ yẹn lọ́rùn.
Báwo ló yẹ ṣẹlẹ̀ gan?
Àjọ débẹ̀ ni. So wọ́n sọ fún àwọn tí ó jẹ́ driver àti àwọn àwòsìn, àwọn tí wọ́n ń pè wá fún pé àwọn agbèrò, pé ẹ wá wọ mọ́tò nǹkan kan kan kan. A dẹ̀ sanwó fún wọn, which is ₦7,000.
Irú ọkọ̀ wo ni?
Káà ni.
Káà ni.
Corolla.
Nínú terminal náà dẹ̀ ni?
Yes, ní Challenge.
Mo drive in ni.
Àwọn náà driving. So ìgbà tá a débẹ̀, a wọlé. Èmi tiẹ̀ ṣe kọ́kọ́ ń bá wọn ṣeré pé kinní kan, because èrò tí ì pé ń time gbà yẹn. Mò ń bá wọn ṣeré, mò ń bá wọn ṣeré báyìí pé èkó jù. Ìgbà térò pé àwọn people yẹn wá pé mi, à ó ti rí èèyàn ti pé o, ó kẹ ẹnìkan, ẹnìkan tó kù wọ́n ló ti dé, wípé èmi nìkan náà ní pé kí n kàn wọlé. Mo dẹ̀ ní okay, no problem. But mo notice yìí pé bí mi ṣe wọlé sínú mọ́tò yẹn, the moment tí mo wọlé, èèyàn kankan wọlé tẹ̀lé mi ni. Kí n tó wọlé, mo rí obìnrin kan tó wọlé. So èmi ti wò báyìí pé ah, ok.
Ẹ̀yìn lẹ jókòó sí?
Ẹ̀yìn ni mo jókòó sí.
Ẹ̀yìn mélòó ló wà lẹ́yìn?
Àwa mẹ́ta.
Mẹ́ta.
But ìgbà tèmi máa wọlé, obìnrin kan ni mo rí. Bóbìnrin yẹn ṣe wọlé, mo róbìnrin yẹn tó wọlé.
Ẹ wọlé tì.
But ìgbà tèmi wọlé, mo wọlé tì. Ìgbà tí obìnrin yẹn ń wọlé, mo ti rò bí i pé èmi àti obìnrin yẹn nìkan la máa wà ní Ẹ̀yìn yẹn.
ẹ̀yìn.
But bẹ́ẹ̀ mi ṣe wọlé, kí n palẹ̀kùn dé, bẹ́ẹ̀ ni èèyàn kan wọlé pẹ̀lú mi. Ah, èmi tẹ mo wá ń sọ fún ẹni ẹ báyìí pé ah, ẹ̀gbọ́n, ẹ challenge mi wípé because mi ò rí yín tẹ́lẹ̀, èmi àtẹni yìí ni mo rò bí a máa jókòó sí ẹ̀yìn. Kò ṣáà bó ṣe ń sọ̀rọ̀, kò tiẹ̀ sọ̀rọ̀ gan. Àṣà àjọ jókòó àjọ. Ìgbà tí ẹ̀gbọ́n mi sanwó báyìí, sanwó tán, wọ́n start mọ́tò, àwọn ń lọ. Bá a ṣe ń lọ, èmi mò ń bá everybody ṣeré nínú mọ́tò yìí pé à, ẹ̀gbọ́n kinní kan kinní kan. Mò ń bá obìnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ mi náà, mò ń bá a ṣeré yìí pé ẹ̀gbọ́n, àǹtí kinní kan, ṣáìdì bó wálẹ̀ ń lọ kinní kan, aṣáàjọ ń ṣeré. Bọ̀ mo ìgbà tó wá ta wá débì kan, bá ṣe àti kọjá toll gate, which is toll gate Ìbàdàn, àti kọjá bẹ̀. Báyìí kọjá bẹ̀, lady yẹn wá sọ wípé à, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ráyè, tẹ́ bá ti délé epo, ẹ dúró fún mi, mo fẹ́ tọ̀. Ibẹ̀ yẹn mo sì wò báyìí pé ah, adé toll gate, ó sọ wípé o fẹ́ tọ̀, àwa kọjá toll gate tán, ó wá ní tán wá délé epo kó wá. Mo wá dákẹ́. Ẹ mọ̀ pé wọ́n ti Fèmí sáàárín, mi lè sọ̀rọ̀ mọ́, mo wá dúró. Gbogbo ìgbà yẹn, tí n bá fi side eyes mi báyìí, tí n bá fi wo obìnrin yẹn, mo rí i pé ó ń wò mí, bọ́ mi ṣe bí ìgbà yìí pé mo mọ̀ yìí pé ó ń wò mí. Ó ṣàn fi, mo ṣàn rí i pé ó ń fi ojú wò mí, ó máa máa wò mí, à níjọ sọ̀rọ̀, ó máa wò mí. Bá a ṣe kọjá ilé epo kan tán, àti bọ́ sí side bí inú igbó. Bá a ṣe bọ́ sí side bí inú igbó yẹn, ó kàn ní ẹ dúró fún mi báyìí, ẹ dúró fún mi báyìí, ẹ jẹ́ kí n tọ̀, ẹ jẹ́ kí n tọ̀. Bó ṣe bọ́lẹ̀ nìyẹn. Bí bọ́lẹ̀ tó bọ́lẹ̀ with the hope yìí pé ó fẹ́ tọ̀, ó kàn sọ yìí pé kò kàn dáwọn, ó kàn ní ẹ máa lọ, òun ò lọ mọ́, kíníkan kíníkan. So àwọn ọkùnrin mẹ́ta tó wá kù, wọ́n á sọ yìí pé ah, ṣé kò lọ́mọ́ ni kíníkan kíní. Mi ṣáà sọ̀rọ̀ níbi tí mo jókòó sí. Ṣé kò lọ́mọ́ ni? Wọ́n á ní à, kò lọ́mọ́, kíníkan kíníkan. Mi ṣáà sọ̀rọ̀ níbi tí mo jókòó sí. Bá ní ẹ máa lọ, bá yẹ start yẹn, bá ṣe ń lọ, mi ṣáà sọ̀rọ̀ bọ́. Àti bẹ́ẹ̀ ni ara ti ń fún mi báyìí pé ah, obìnrin bìnrin, báwo ni obìnrin bìnrin ṣe máa bọ́lẹ̀ ní Inú igbó.
inú igbó yìí?
Ah, àṣà ń lọ, àti ìrìn ju àti ìrìn 1 minute gan, bí ẹ̀yìn window ẹ̀yìn méjèèjì rẹ̀ rèé tẹ́lẹ̀, ó wà wind down. Bó ṣe ń wind up nìyẹn, mo kàn gbọ́wọ́lé gíláàsì tọ̀dọ̀ ti tọ̀, Mo kàn gbọ́wọ́lé ni.
apá ẹ̀ tẹ̀gbẹ́ yẹn.
Driver yẹn kàn ní ó ti jáwé ní, kí ló dé tó ń wind, kí ló dé tí ò jẹ́ kí òun wind up? Mo bá ní ẹ kí ló dé tẹ̀yìn náà wind up? Ṣèbí gbà tí obìnrin yẹn máa bọ́lẹ̀ ẹ wind up, kí wá ló dé tẹ̀ wind up ńsinsìn? And mọ́tò yẹn tinted glass ni, a dẹ̀ ti bọ́ sí alẹ́. Ah, ó wá ní ẹ ṣó ti yá wèrè? Mo ní ẹ lè wind up o, mo ò ní gbà. Kí ló ó wá ní ṣó ti yá wèrè ní kíníkan kíníkan kíníkan. Mo ní ẹ lè wind up sẹ́ẹ̀. Wọ́n kàn yà ni. Bọ́n ṣe yà, mo ní à níbí báyìí ẹ ní gbé mi lọ sí anywhere. Bọ́n ṣe wá dúró nìyẹn. Ẹni tó wá wà níwájú, and látìgbà tá a ti gbéra ní bus stop, Ẹni tó wà níwájú Nínú terminal gangan.
Nínú terminal gangan.
Lásìkò àtàtì bá a ṣe gbéra, àtìgbà tèmi ti wọlé o, ẹni yẹn ò sọ a single word. Ẹni yẹn kò sọ a single word. So bó ṣe ẹ wò ó, bọ̀bọ̀ yìí, ẹ filẹ̀, ẹ wò ó, ẹ jẹ́ abọ́sọ́nà padà, ẹ filẹ̀, kíníkan kíníkan, ẹ má yà wọlé kan ní. Mo ní ẹ̀ ní lọ sẹ́ẹ̀. Wá ní driver yẹn náà wá tán, ó wá wọ road padà. À ń gbogbo gbà yẹn, gbogbo ibi tá a wà yẹn, inú igbó ni. Wọ́n á ní ẹ̀ ní wọlé, ẹ̀ ní wọnú igbó ní sẹ́ẹ̀, ẹ̀ ní gbé mi wọnú igbó ní sẹ́ẹ̀.
Ẹ sẹ́yìn sẹ́yìn lọ steering mọ́ wọn lọ́wọ́ ni?
By that time Mi lọ sí àárín wọn because ẹ̀yìn ni mo wà.
Ẹ bó bàtẹ́ níwọ̀n ní lọ tó bá mú fún kílẹ̀ fẹ́ ṣe táìmù.
Kò sí nǹkan tí mo fẹ́ ṣe bọ̀, èmi náà ń lo Mo ṣáà ń lo ìgboyà pé mo ń lo tàràjẹ on the norms.
Sáà ń lo gboyà.
Irú èèyàn tí mo jẹ́, bọ́n ṣe wind up yẹn, mi ò ní sọ̀rọ̀, mi ò ní sọ̀rọ̀, bọ̀ mi mọ́rú ẹ̀mí tó gbé wọ̀ mí. Mo kàn ṣáà takú ní tẹ̀ yí pé ah, yí pé kí ló dé, ẹ why tẹ̀ wind up? Èbé mi gangan, mo ní right sí gíláàsì tó wà lọ́dọ̀ mi pé ẹ wind up o tàbí kémi gan wà, because automatic ni mọ́tò yẹn.
ẹ wind up o, tàbí ẹ wind down.
Á ní kíní kan kíní kan. So bọ́n ṣe wá wọ ojú road yẹn padà nìyẹn. Bọ́n ṣe wá wọ ojú road yẹn padà, eléyìí tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, bó ṣe dì mí ní ẹ pé ó ti já wèrè ní kíní kan. Mo ní ìwọ náà ó ti já wèrè. Akànjọ dira wa mú ni, àwa jọ ń fà á.
Nínú mọ́tò náà?
Nínú mọ́tò.
Mọ́tò dẹ̀ ń lọ.
Mọ́tò dẹ̀ ń lọ. Ibẹ̀ ló ti fa ni aṣọ mi ti ya, bá a ṣe jọ ń fa lọ. So bóyá wáyà eléyìí tó kàn wá wájú ní ẹ wo bọ̀bọ̀ yìí, ó ti ṣe kinní kan kinní kan, ẹ já sílẹ̀, ẹ já sílẹ̀, ká máa bá tiwa lọ. Bọ́n ṣe wá dúró, mo wá, bọ́n ṣe dúró, mo wá ṣílẹ̀kùn. Wọ́n ti ẹ̀ tí dúró tán gan sef tí mo ti ṣílẹ̀kùn lórí eré yẹn ìgbé à irọ́ ni, màá bọ́lẹ̀ bí báyìí ni, ẹ lè gbé mi lọ, ibo lẹ̀ ń gbé mi lọ? So bí mo ṣe wá fẹ́ bọ́lẹ̀, bọ̀bọ́ yẹn náà sì dì mí mú. Eléyìí tó wà lẹ́gbẹ̀ẹ́ mi tá a jọ jókòó sẹ́yìn, ó sì dì mí mú, fi mí lẹ̀, àwọn yòókù ẹ̀ ṣáà ti dúró, wáyà tó sì ń dì mí mú. Ó wá fi mí lẹ̀. Mo wá ṣáà struggle, mo gbé báàgì mi, fóònù mi dẹ̀ rèé, ó wà ní àpò mi, ó dẹ̀ ti kú, fóònù mi ti kú ní time yẹn. Bí mo ṣe wá gbé báàgì mi, wọ́n wá dúró, mo wá bọ́lẹ̀, wọ́n rìn síwájú díẹ̀. Wọ́n ṣe rìn síwájú díẹ̀, wọ́n park, wọ́n kàn tún bọ́lẹ̀ ni. Ní à ẹ jẹ́ ká lé bọ́bọ́ yìí náà. Wọ́n yẹn sọ ẹ jẹ́ ká lé bọ́bọ́ yìí náà. Wọ́n ṣe bọ́lẹ̀, wọ́n ṣe gbá tẹ̀lé mi nìyẹn.
Láyà yín nìyẹn.
Mo wá sọ fún wọn báyìí, ẹ lè mú mi because I'm a sportsman, ẹ lè mú mi ibi tẹ́tẹ́ tí fi lè já mi lẹ̀ yìí, tí mo ti bọ́lẹ̀ yìí, ẹ jẹ́ ká jọ máa fà á lọ, ẹ lè mú mi.
Níbi eré.
Bọ́n ṣe wá já mi lẹ̀ ní ìgbà tán rí pé àwọn lémi lémi tán lè mú mi, wọ́n wá padà. So ibi tán ti wá and side ibi tán ti drop mi, inú igbó ni. Fóònù mi dẹ̀ ti kú bọ̀. Ọlọ́run kẹ́ mi, ìgbà tí mo fẹ́ kúrò lẹ́kọ̀ọ́ láàárọ̀, mo charge power bank mi, Bọ̀ mi ì tí lò ó Rárá rárá till that time.
yẹn. Rárá.
So ibẹ̀ ni mo wá dúró sí, mo wá ń wá power bank mi, mo wá ń wá power bank mi títí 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 títí. Àṣé time ìgbà tẹ́mi fẹ́ kúrò lọ́dọ̀ wọn gan, èmi ò tiẹ̀ mọ̀. Èmi ti yọ power bank yẹn láti inú báàgì mi, mo ti fi sápò. Bọ̀ inú báàgì mi lèmi sì ń hope tèmi ní pé inú báàgì mi ni power bank yẹn ṣì wà. Bọ̀ mo ibi tí mo ti ń bẹ gbogbo mọ́tò ìgbẹ́, ẹ jọ̀ọ́ ẹ gbé mi, ẹ jọ̀ọ́ ẹ gbé mi, mọ́tò kankan ò dúró láti gbé mi. Ibẹ̀ lọ́wọ́ mi ti gba power bank. Mo wá wò báyìí pé à kí ni mo fi sápò tó gbá mi lọ́wọ́? Gbà tí màá wá tọwọ́ bá àpò mi, mo wá rí i pé power bank ni. Mo wá charge ẹ̀. Bó ṣe mú 1%, mo kàn pé wọ́n ní straight yìí pé wọ́n ti jí mi gbé o, ẹ máa bọ̀ wá síbi ọ̀n tí ẹ mọ̀ bí tí èmi kò mọ̀ bí tí mo wà. Bí mo yẹ pé wọ́n ní ibo ló wà, mo ní mi mọ̀ bí tí mo wà presently because inú igbó ni. Mo ní mi mọ̀ bí tí mo wà presently bye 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 bye. Wọ́n wá ní à wípé àwọn ń bọ̀, àwọn ń bọ̀, àwọn ń bọ̀ báyìí báyìí, wípé but báwo tá àti ẹ̀ sọ ibi tó wà fún mi báyìí báyìí báyìí. Mo ní mi mọ̀ bí tí mo wà, mi mọ̀. Wọ́n wá ní màá rí mọ́tò àwọn tó ń tan táwọn àwọn tan hazard light, àwọn tàn sílẹ̀, ipe tí n bá ti rí hazard light, ipe kí n mọ̀ ipe àwọn ni. But before kan tún tó dé gan sef, mò ń náwó sí gbogbo mọ́tò sílẹ̀ because inú igbó mo wà, ẹ̀rù ń bà mí. Mò ń náwó sí gbogbo mọ́tò, wọn ò dúró dè mí.
Àkọ́kọ́ ni pé ẹ̀ṣá àánú Ọlọ́run ilẹ̀ rí gbà, àánú Ọlọ́run, àánú Ọlọ́run, kì í ṣe pé bóyá ẹ strong àbí kinní kan, àánú Ọlọ́run Spọ́ọ̀tì kẹ̀. Ẹ sì dúpẹ́ pé irú àwọn ó sì lè jẹ́ àwọn ní one chance pé bí wọ́n kàn fẹ́ gba ọgbọ́n kan yẹ, because tẹ́rí tó bá yẹ pé àwọn kan wà tó yẹ pé tó bá gbìyànjú báyẹn nínú wọn tiẹ̀ ti ọ̀tá ti yọ̀bọ̀n sí yàn, wọ́n ti tó bá mí pẹ́kẹ́, tó bá ṣe gbá, tó bá ṣàwo, gbogbo nǹkan báyẹn, Ọlọ́run dẹ̀ ṣàánú yín.
No, bó ṣe rí lélẹ̀ o.
Kódà kó má sí ara wọn tó jẹ́ pé tó bá ti wọnú mọ́tò báyẹn, handkerchief lásán wọn kàn fi ṣe wọn, èèyàn á sùn lọ ní. Ẹlòmíì wọ́n á fẹ́ powder báyìí, wọ́n tó ń sùn lọ ní oríṣiríṣi ọ̀nà ni. Ṣùgbọ́n a dúpẹ́ pé ẹ sì wà láàyè, ẹ wà láàyè, nǹkan kan ò ṣe yín. Ẹ̀yin ṣe rí kọ́lọ́n wá ṣàánú wa, ṣébi inú támínà lẹ́lẹ́ tí lọ ti wọ mọ́tò.
Ní àti ẹ̀ padà síbẹ̀. Mo lọ gbé tí mo lọ gbé níbi tó wà, a pàdé ọlọ́pàá lójú ọ̀nà. Mo explain fọlọ́pàá. Ọlọ́pàá sọ fún mi wípé ká lọ sí station, ká lọ report wípé bó ṣe wà yìí, ká lọ síbẹ̀, wípé kò ẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ nínú terminal yẹn. But èmi ò ní ìdí àti bá anybody fà wàhálà, bí kò ṣe pé kí n gba ọmọ Nàìjíríà níyànjú wípé ìrìn alẹ́ ó léwu gan.
Ṣọ́ra.
Ká ṣọ́ra fún un, torí nígbà tá a padà dé terminal yẹn, wọ́n ní láti máa sọ fún wa wípé àwọn people yẹn ti padà wá,
Wá wọ́n sọ pé obìnrin
wípé obìnrin kan ló bọ́lẹ̀ nu mọ́tò, pé bó ti bọ́lẹ̀ nu mọ́tò yẹn, àwọn ò mọ where about ẹ o, tó bá pa lójú ọ̀nà, àwọn ò mọ bó ṣe jẹ́. So wọ́n wá ní kí n lọ bá number one.
Wọ́n wọ́n sọ pọ́kùnrin.
Àwọn wọn ò sọ tiẹ̀ rárá. Mo record voice wọn, gbogbo voice wọn àti driver gan, wọ́n dárúkọ driver yẹn, ó ń bẹ lórí fóònù mi tí mo record ẹ̀.
Wọ́n ló ti padà wá.
Wọ́n ló ti padà wá.
Wọ́n ní mọ́tò yẹn ti padà wá, ipò obìnrin kan bọ́ sílẹ̀.
A jẹ́ pé ní támínà yẹn náà wọ́n mọ àwọn.
Wọ́n mọ àwọn tó ń ṣiṣẹ́ bí yẹn.
Wọ́n mọ̀ àwọn tó
Wọ́n mọ̀ wọ́n.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ti tán.
Wọ́n ló ti
Wọ́n ló ti padà wá.
Nígbà tó padà wá yẹn.
Wọ́n dárúkọ ẹ̀, orúkọ ẹ̀ bẹ lórí fóònù mi.
pé obìnrin kan bọ́ sílẹ̀ o.
Àwọn ọ̀gá wa ní PMS, àwọn náà ń gbọ́ wa báyìí báyìí.
Yes.
Ó sì dájú pé wọ́n ó tẹsẹ̀ bọ iṣẹ́ ilé.
Màá send.
Ẹ send ẹ̀ sí wa.
Màá send ẹ̀ sí yín.
Ẹ send àkẹ́ tó lọ.
Ṣé gbọ́?
Ẹ send àwa náà wá tẹsẹ̀ bọ.
Mo record voice wọn sílẹ̀ tí wọ́n dárúkọ ẹni yẹn
Ah, ó ti tán.
Wọ́n ti sọ pé mọ́tò yẹn ti padà wá.
àti sọ̀rọ̀.
Tẹ́ bá rójú ẹni yẹn gan, ẹ mọ̀.
Èmi ò, òun ló dẹ̀dà mọ̀.
Ọ̀dà àwọn mọ̀.
Èmi ò mọ̀.
Ó ti tán.
Because ẹnu ọ̀nà tí mo park sí, wọ́n tún sọ fún mi yí pé ọ̀gá àwọn fẹ́ kọjá kí n.
Ó ti tán.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. A ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. A ti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, èyí tó bẹ̀rẹ̀ látorí 15,000 tó fi dórí oní ₦200,000. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní ₦15,000. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílò, ìtó lóróró, gbogbo ẹ̀ pátápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
Ọmọ ènìyàn abìdí yànyàn. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní oògùn ló lọ́jọ́ kan pọ́njú, orí báyìí ló ní ọjọ́ gbogbo. Orí ló kó arákùnrin tẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ yíyọ o, kì í ṣe mímọ̀ ṣe ẹ̀ rárá, torí pé a ti kọ́ pé kò ní í bá lọ bẹ́ẹ̀ ni. Ó lóun ṣe sport, òun lágídí, irọ́ o. Àwọn kan ṣe jù bẹ́ẹ̀ lọ o. Lẹ́ni wọ́n ti dẹni ìtàn, wọ́n ti dẹni ìgbàgbé. Yorùbá ní ẹni tí ò kú sójú ogun náà ni ó ròyìn ogun. Ẹni tí ó ròyìn ogun á jẹ́ ẹni tí ò kú sógun. Torí wípé Ọlọ́run ṣàánú ẹ̀, Ọlọ́run dá sí.
Ló ṣe dẹni tó ń ṣàlàyé tójú ẹ̀ rí lónìí. Tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, bóyá ìbá ti dẹni kọlẹ̀ mi, bóyá nǹkan ẹ̀yà ara ẹ̀, bóyá wọn ò bá ti lò ó. Ibi tá a bára wa rèé o nílẹ̀ Yorùbá. Ibi tá a bára wa rèé nílẹ̀ Yorùbá. Kí sì ló fà á? A fẹ́ lówó, a fẹ́ lọ́lá, àti ètò ààbò tó mẹ́hẹ. Àwọn nǹkan méjì tó fà á rèé. Àìnítẹ́lọ́rùn, àwa náà fẹ́ jẹ́yàn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ètò ààbò ti mẹ́hẹ. Torí tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, kò yẹ kọ́rọ̀ yìí rí báyìí. Ẹ wá níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, mo fi àsìkò yìí pè é pé gáràjì tárákùnrin ti wọ mọ́tò, wọ́n ní wọ́n mọ dráìvà tó ṣiṣẹ́ yẹn. Ẹ bá wa ṣe nǹkan sí o, kí wọ́n gbé dráìvà yẹn. Ọlọ́run ti mú wọ́n mọ̀, àti gbogbo àwọn tí wọ́n jọ wà ní gáràjì yẹn, kán tiẹ̀ kọ́kọ́ gbogbo wọn náà. Oníkálukú á sọ tẹnu ẹ̀, yóò sọ nítorí bí wọ́n ṣe di iṣu mẹ́ta tó ṣe é dì ní méjì méjì, wọ́n á ṣàlàyé fún gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Yorùbá aládé fẹ́ gbọ́ òun kí ni tó ṣẹlẹ̀ gan. Báwo ni iṣu ṣe bẹ́ àti báwo lọ̀bẹ ṣe kú. Gbogbo ẹ̀ ní nǹkan tá a fẹ́ wò la fẹ́ gbọ́ lẹ́nu àwọn ará gáràjì yẹn. Kí lorúkọ dráìvà yẹn? Arákùnrin yẹn lòun rìkọ́ọ̀dù ẹ̀. Mo wá rọ arákùnrin náà pé kan gbé sáyé. Tó bá ti di pé gbogbo ayé ti gbọ́, àwọn ará gáràjì yóò ní lè bò mọ́. Kí wọ́n gbé chairman gáràjì, kí wọ́n kó gbogbo àwọn olóyè gáràjì, wọ́n á produce arákùnrin yẹn. Ẹ wo bí tá a bára wa lẹ̀ Yorùbá. Fúlàní ṣe tiwọn fún wa, àwa Yorùbá náà tún sọra wa lẹ́ja lẹ́ja, ẹja lẹ́ja ń jẹ sanra. Àwa jẹ́ kó sí ètò ààbò mọ́ rárá. Oníkálukú ń ṣe tóun ni. Ẹ̀yin ìjọba lèmi máa dá ọ̀rọ̀ yìí padà sí lọ́dọ̀. Ẹ bá wa wá àkànṣe sáwọn ọ̀rọ̀ yìí. Àìmọye ẹni tó ti wọrú mọ́tò bẹ́ẹ̀ tó jẹ́ pàlọ́ láyé rí táyé ò rábọ̀ ẹ̀ mọ́. Láìmọye láìmọye láìmọye. Kò sí gáràjì tí wọn ò sí o. Láyé àtijọ́ a máa ń sọ pé ẹ má wọ mọ́tò sọ́lẹ̀, ẹ lọ wọ gáràjì. Ńgbà yẹn ààbò wà ní gáràjì. Láyé ìsìn koríko ni yọ ni. Ó wọ sọ́lẹ̀ o, ó wọ gáràjì o, ó wọ sọ́sókè o, ó wọ sọ́sọ́tún o, ó wọ sọ́sọ́sì, kò sí ìtókẹ́ anybody. Táwọn ẹni aburú bá máa ṣiṣẹ́ wọn, wọ́n mọ bó ṣe ń ṣe. Ọlẹ́dùà ò ní jẹ́ ká kó sọ́wọ́ lágbára Ọlọ́run ọba. Àfikọ́ lọ́mú kó níyọ̀ o. Mo fẹ́ fàsìkò yìí rọ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ bàbá Gbàgede Ìmọ̀ tẹ̀ ń wò mí wípé ọmọ mi Mariam advert ẹ̀ la wò tán yìí, ẹ bá mi patronize ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ sí àwọn packages tó níyìí, àwọn tẹ́ ẹ máa ń fún lọ́dọọdún, ẹ̀yin kan wà ọdọọdún lẹ máa ń rà á lẹ ti mọ̀. Àwọn èèyàn sì ń pe nọ́mbà mi lórí ọmọbìnrin yìí. Mo ti sọ fún wa pé fóònù nọ́mbà tiẹ̀ ní kẹ́ ẹ pè direct, ẹ má pe nọ́mbà tèmi. Fóònù nọ́mbà ẹ̀ wọ́n á display ẹ̀ lójú kínní lójú ìwòran fún wa sì tá a máa rí. Ẹ pe nọ́mbà yẹn, ó ní tẹ́ ń wò yìí, 0703 012 4167, 0703 012 4167. Nọ́mbà ẹ̀ gangan nìyí, direct òun lẹ máa bá sọ̀rọ̀. Tẹ́ bá ń pè mí, mo lè má ṣe nǹkan lọ́wọ́ ńgbà tẹ àwọn mẹ́rin kan pè mí lánàá, mi ò rí wọn gbé, mi ò rí fóònù nọ́mbà wọn. Ẹ̀ẹ̀kan pè mí, mo gbé, ó ní kí n sẹ́ndì nọ́mbà ẹ̀ sóhun, mo ní mo gbọ́, mi ìrántí mọ́ torí mò ń ṣe nǹkan lọ́wọ́. Àwọn míì náà pè mí, wọ́n padà mẹ́sẹ̀jì mi gbà tí mi ò gbé, mo ṣẹ̀ wá sẹ́ndì nọ́mbà ẹ̀. Òun ní kẹ́ ẹ máa pè direct nítorí Ọlọ́run. Ẹ pè Mariam direct, ẹ má wulẹ̀ pè mí. Ọ̀dọ́ bẹ́ẹ̀ bá pè mí, mi ní choice o, máa connect yín mọ́, but mo prefer kẹ́ ẹ pè òun fúnra rẹ̀. Ọlọ́run á ṣe rọrùn fún wa. Bákan náà ni pé gbogbo ẹ̀yin tí ẹ ti kí mi fún ti ayẹyẹ ìṣílé mi tó ń bọ̀ lọ́nà, Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣeun, àjọṣe wa ò ní bàjẹ́. Ẹ̀yin tí ẹ fẹ́ wá, a ní aṣọ tí a mú fún ìṣílé náà. Lágbára Ọlọ́run, látọ̀la máa máa play jingle ẹ̀ nínú program. Aṣọ tá a mú náà, ẹ máa rí lórí amóhùnmáwòrán wa báyìí. Fún ọ̀pá 6, 6,000 ni. Fọ́pá 4, 4,000 ni. Bá a ṣe gé ni, torí àwọn obìnrin kan wà tó jẹ́ pé àwọn ò ní rà tọ́pá 6, ọ̀pá 4 ni wọ́n máa fẹ́. Ẹ pe nọ́mbà mi fẹ́ tó bá ní interest nínú aṣọ yìí tẹ́ fẹ́ wọ̀ wá lọ́jọ́ yẹn, kẹ́ lè bá wa pé yes, 60,000 òun náà ni ata ọ̀pá 6 aṣọ tẹ̀ ń wò yìí. Aṣọ tá a mú nìyẹn fún ìṣílé Bàbá Gbàgede Mọ̀. On the 19 oṣù tó ń bọ̀, òun náà ní ìṣílé náà. Gbogbo kódà mọ́mi wa kan, mo kí yín púpọ̀, ẹ ṣé mà láti Canada. Ìyá mi àyàn lọ́wọ́ gbarangbara ni mo gbọ́ lákàntì mi láàárọ̀. Bàbá Gbàgede, òfin lè ràn ẹ́ lọ́wọ́ kí o fi ṣèṣílẹ̀ ẹ̀. Ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín mà o. Thank you very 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 much ma. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń lù mí lọ́gọ̀ọ́ ẹnu tẹ̀dẹ̀ tí ń pè mí, mo dúpẹ́ púpọ̀ o. Àjọkú ojú lọ́nà ni, àjọ péjú pèsè ṣe ni lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ sí Bàbá Gbàgede Mọ̀, ẹ sá máa fàdúrà ràn mí lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi dá sí, mi ò sá o. I will welcome whatever your donation is. Oníyanṣẹ́ ọlọ́kàṣe, ẹ̀yin tájọ ṣètò tèní, gbogbo yín la dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ ẹ̀. Mo sọ fún wa pé ètò kan ètò kan ètò kan máa tó gba orí amóhùnmáwòrán wa kọjá, ó máa gbalé, ó máa gboko. Ẹ kú ojú lọ́nà láìpẹ́ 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 títí oṣù tó ń bọ̀. À ń nà ń bẹ̀, à ń sí lọ́wọ́, tó bá ti jiná gbogbo alájọjẹ lágbára Ọlọ́run. Ojú tẹ́ fi wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di. Lẹ́ẹ̀kan sí, mo kí Oríyọmí Hamzat, Olórí Naomi Sílẹ̀kùnọlá àti principal secondary school Islamic school. Mo kí yín kú oríire o. Mo sì kú yín pé mo ṣe ládùúgbà pé lágbára Ọlọ́run kò ní kú lẹ́yìn mọ́ fún yín. Ẹ ní rí ìbànújẹ́ mọ́, ẹ̀wọ̀n ẹ ní fi lògbà lágbára Ọlọ́run. Ẹ tí ẹ ní rógun pẹ́ tó lọ gbẹ̀ ẹ̀wọ̀n mọ́, àfi tẹ́ bá fẹ́ lọ fún wọn ní nǹkan bẹ́ẹ̀ lágbára Ọlọ́run kò tún ní tọ́ sí yín mọ́ o. Eléyìí náà tún kún ìrírí ayé yín ni, kí orúkọ yín lè gòkè sí i, kí dáadáa lè ṣẹlẹ̀ sí yín. Torí Quran sọ pé iná máa lẹ̀ ọ́n sí rí yusra, tá a bá gbé ṣòro bá yín, ìdẹ̀kùn ló kù tá a máa gbé bá yín sí. Lágbára Ọlọ́run, àgbéga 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 òun Ọlọ́run máa fi ṣe fún yín. Mo kí yín kú oríire o, ẹ kú oríire púpọ̀. Oníyànṣẹ́ ọlọ́kà ṣọgbà ìtajà ògbó iná làdúpẹ́ lọ́wọ́ ẹ̀. Aláwìyé Adébáyọ̀ Sàbúrò ọmọ àbá tíṣà ńlá bẹ́ẹ̀ kúta tí gbogbo àmọ̀ sí Bàbá Gbàgede.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà,
Ẹ jẹ́ ká forí korí.
gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa,
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin o,
Òmìnira la fẹ́.
ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku,
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, kádà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́.
Ikú ọ̀dọ́ a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Òmìnira ni.
Ibi ibi Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwú. Gbàgede